Èmi àti ọ̀rẹ́ mi kan la jọ ń sọ̀rọ̀ lánàá nípa Nollywood Yorùbá. A wá sọ̀rọ̀ dórí Ògògó àti Yínká Quadri. Ọ̀rẹ́ mi yẹn wá ń jẹ́ kí n mọ̀ wípé in all ramifications ni Taiwo Hassan, ìyẹn Ògògó, ló fi better Yínká Quadri. Èmi wá ń sọ fún wípé ẹni tó bá fẹ́ jẹ́ judge tí ò dẹ̀ fẹ́ fì síbì kan láàrin àwọn méjèèjì, tó fẹ́ ṣòdodo, ẹni ẹ gbọ́dọ̀ jẹ́ èèyàn kan tí kò ń ṣe fan Ògògó, tí kò dẹ̀ ń ṣe fan Yínká Quadri, because ìwọ tó bá jẹ́ fan Ògògó, naturally wàá fẹ́ believe pé Ògògó dáa ju Yínká Quadri lọ. Ṣùgbọ́n ẹni tó bá jẹ́ fan Yínká Quadri á fẹ́ support Yínká Quadri wípé ó dáa ju Ògògó lọ. I decided to make a video out of it, but one cannot just say Yínká Quadri is better than Ògògó tàbí Ògògó is better than Yínká Quadri láì ṣe wípé èèyàn gbé àwọn parameters kan kalẹ̀ láti fi judge ẹ̀. Nínú fídíò yìí ń sìn, mo fẹ́ wo àwọn roles bíi mẹ́jọ kan, ká wá wo ẹni tó fit in sí roles yẹn jù láàrin Yínká Quadri àti Ògògó. Ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú role armed robber tàbí tout. Nínú Yínká Quadri tàbí Ògògó, ta lẹ̀yin rò wípé ó lè play role armed robber tàbí tout jù? If we have to say the truth, Ògògó better Yínká Quadri ní ojúwòye tèmi o. Tá bá ní ká wò ó wípé nínú àwọn méjèèjì, ta ló lè play role ọmọ ọ̀ta tàbí armed robber jù, mo rò wípé Ògògó máa fit in ju Yínká Quadri lọ, and I'm very sure wípé most people will agree with me on that. Now, ẹ jẹ́ ká wo role ọba. Role ọba, pé ká wò pé ta ló dáa jù tó lè play role ọba jù between Yínká Quadri and Ògògó. Ìyẹn tough gan o, ìyẹn máa tough gan, but àwọn méjèèjì ni wọ́n good, ni wọ́n lè play role ọba dáadáa. Mi ò ní fẹ́ sọ pé ẹni báyìí lè play role ọba ju ẹni báyìí lọ. Yínká Quadri, àìmọye films láti wò tó play role ọba ń bẹ̀ tó dẹ̀ ṣe dáadáa. Ògògó náà, a lot of films láti wò tó play role ọba tó dẹ̀ ṣe dáadáa. So ní ti role ọba yẹn, 50-50 ni láàrin Yínká Quadri àti Ògògó. Moving on, ta ló lè play role lover boy láàrin Ògògó àti Yínká Quadri? If we have to be sincere, role lover boy, Ògògó will be better láti fi sí role tó máa play lover boy than Yínká Quadri. I think everybody will agree with that too. Mi ò lè sọ pé mo rí fíìmù kan tí Yínká Quadri tó play role lover boy, Ògògó better nínú irú role bẹ́ẹ̀ yẹn ju Yínká Quadri lọ. Ok, role jagunjagun tàbí babaláwo, herbalist tàbí warrior nínú fíìmù, ẹ tiẹ̀ má jẹ́ ká sọ yẹn, we don't need to drag that. Yínká Quadri is far better than Ògògó nínú role babaláwo, olóògùn tàbí jagunjagun. Yínká Quadri máa kill role yẹn. Mi ò rí Ògògó kó play role babaláwo rí tàbí jagunjagun tàbí olóògùn, so there is no doubt about that. Role yẹn, Yínká Quadri ló ní. Ó di mẹ́rin, àbí? Tó bá wá ní kéèyàn play role bàbá arúgbó, old man nínú film, between Ògògó and Yínká Quadri, ah, ìyẹn náà fẹ́ tough díẹ̀ o, but mo believe pé Yínká Quadri will do better as an old man nínú film. Ah, but Ògògó náà, because as far back as 96 or 97 tí fíìmù Làbákẹ́ jáde, ṣe mọ̀ wípé Ògògó ló ṣe bàbá Làbákẹ́? Wọ́n make up fún ó, ṣe bí àgbàlagbà tó ń sọ fún ọkọ Làbákẹ́ pé àgbàlódé tí kò bá ń ṣara tó ti ń dára àgbà ni màá jẹ́ kó kiss canvas. Ah, considering that, mi ò ní fẹ́ believe pé Yínká Quadri lè play role arúgbó ju Ògògó lọ. Ẹ jẹ́ ká fìyẹn náà sí 50-50, because Ògògó náà lè play role àgbàlagbà tàbí arúgbó dáadáa, so both of them can do very well nínú role arúgbó, àti Ògògó àti Yínká Quadri. Ó di márùn-ún, àbí? Now, role bí alákọ̀wé, bóyá doctor tàbí teacher ní school tàbí banker tàbí lawyer, Role alákọ̀wé bẹ́ẹ̀ yẹn, láàrin Yínká Quadri àti Ògògó, ta lẹ rò wípé ó lè play ẹ̀ jù? Mo rò wípé tá a bá ní ṣe partial, irú role yẹn fit Ògògó ju Yínká Quadri lọ. So Ògògó will be better on that role, bí kéèyàn ṣe doctor tàbí kó ṣe lawyer, tàbí kó ṣe teacher nínú film, tàbí kó ṣe banker, tàbí èèyàn kan tó wà lọ́fíìsì. So I think Ògògó should be better. Tán bá wá ní kéèyàn play role olówó nínú film, rich man, olówó, nínú Ògògó àti Yínká Quadri, olówó, ta lẹ̀yin rò wípé role olówó fit jù láàrin Yínká Quadri àti Ògògó? Ìyẹn náà tough o. Kò sẹ́ni tí ò lè play role olówó láàrin Yínká Quadri àti Ògògó. I think both of them ni wọ́n dá nínú role. Àìmọye films ní Yínká Quadri ti ṣe olówó, àìmọye films lògògó náà ti ṣe olówó. So both of them, 50-50 nìyẹn náà. Then the last one, tó bá ní kéèyàn ṣe ìjòyè láàfin ọba, ìjòyè láàfin ọba, ẹ gbọ́, nínú Ògògó àti Yínká Quadri, ta ni role ìjòyè ló fit jù, especially àwọn ìjòyè abúlé yẹn? Tó bá jẹ́ pé nínú traditional film culture, Yínká Quadri will be better nínú role ìjòyè. Yínká Quadri máa ń get roles tó jẹ́ role ìjòyè ju Ògògó lọ, I want to believe. So those are the parameters tèmi fẹ́ fi judge wọn. Ẹ̀yin náà, ẹ lọ padà wo fídíò yìí láti bẹ̀rẹ̀, kẹ́ ẹ wá wo ẹni tó win ní category kọ̀ọ̀kan, kẹ́ ẹ fi mọ ẹni tó better. Gbogbo ẹ̀yin tẹ́ máa ń fẹ́ jà sí wípé Ògògó better Yínká Quadri, Yínká Quadri ó dáa ju Ògògó lọ, ẹ wo parameters mẹ́jẹ̀ẹ̀jọ tá a lò yìí, ẹ wá wo ẹni tó win ní category kọ̀ọ̀kan. Ibi táwọn méjèèjì bá dẹ̀ ti gba 50-50, ẹ ṣe calculation ẹ̀, ta ló win nínú àwọn méjèèjì? Ẹ̀yin ni mo fẹ́ kẹ́ ẹ sọ fúnra yín. Àìgbọ́ búburú lẹ́nu abọ́ rẹ̀. Okay guys, I'll see you in my next video. Bye.